Refined like silver, you will keep them. We pray thee that the letters be interpreted with wisdom, that Lord, that we might gain understanding, that we may apply our heart to know, and the application of your word will lead to our profiting, even to the praise and glory of your name. In Jesus' name we pray. And let the people of God shout a loud amen. It's a month of new heights of testimony.
Oṣù ìpele tuntun sí ẹ̀rí la wà.
Testimonies are the doings of God. The wisdom that I have. Wisdom is progressive.
Ọgbọ́n ó jẹ́ ohun tí a gbọ́dọ̀ máa wá lójoojúmọ́. Kò sí sọ pé
Wisdom is progressive.
ó ń tẹ̀síwájú ni.
Wisdom is a thing we must seek out for every day of our lives.
Ọgbọ́n ó jẹ́ ohun tí a gbọ́dọ̀ máa wá ní gbogbo ọjọ́ ayé wa.
So we must continually on daily basis be imparting wisdom for profiting.
Ní gbogbo ìgbà a gbọ́dọ̀ máa wá ọgbọ́n kún ọgbọ́n.
It's either we are being imparting or someone is imparting us, we are being impactful, or we are imparting someone with what we have been imparted with for profiting.
Bóyá kí à ń fún ni àbí à ń gbà sí ètí à.
Or there. That is the state when wisdom is absent.
Tí àwọn bá jẹ́ moron tí ò lè mọ nǹkan kan, eléyìí ni ipò tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀.
Hello? When a child of 5 years still come to the mother and say, "Mo lọ tọ̀, I want to go and pee."
Tí ọmọ ọdún 5 tó bá sì fẹ́ sọ pé òun lọ tọ̀ tí ò lè lọ fún ara rẹ̀.
5 years. You see, on this side, no matter poor a parent is, you see, they will start teaching a child how to sit on the pole, to do something.
Wọ́n á máa kọ́ àwọn ọmọ láti máa ṣe.
And you find that even a child of 1 year know where the pole is.
Ẹ̀rí
If the child is well brought up,
tí wọ́n bá kọ́ dáradára, á yẹ fún ara rẹ̀.
tell your neighbor, even dog, dog that is well trained, he know where to poo.
Ajá tí wọ́n bá kọ́ dáradára ó mọ ibi tí ó yà ìgbẹ́ rẹ̀ sí.
Like my dog, he doesn't know where to poo because I did train him.
Mi ò kọ́
Anyway, he do the thing anywhere.
Ó máa yà á síbi tó bá ti wù.
Because that is how he grew up.
Torí bó ṣe dàgbà nìyẹn.
But the area that he, ladies and gentlemen, is the pure wisdom of God.
Èyí tí a fẹ́ wò yìí tí àtòkè wá ni.
Paul said, "I did come to you with the enticement of my wisdom, but the wisdom of God."
Paul ní mi ò
Demonstration of the power
mi ò wá bá yín pẹ̀lú ọgbọ́n àmọ́ ìfarahàn ẹ̀mí mímọ́.
of the Holy Spirit. Wisdom is not strength to choose between both good or evil. Hello?
Ọgbọ́n kì í ṣe okun àbí agbára láti yàn nínú ohun tó tọ́ àti ohun tí ò tọ́.
Listen to this.
Ẹ gbọ́.
Evil and good, they are both what?
Ibi àti ohun rere,
Powerful. Tell me about that. Powerful.
Méjèèjì lágbára.
And they are within your opinion.
Ohun tí Sàtánì bá fún ni ọgbọ́n ìparun ni.
But the wisdom that comes from God, the Bible says, the fear of the Lord is the beginning of wisdom.
Àmọ́ ọgbọ́n tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run, Bíbélì ní ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
So wisdom does not empower, it cannot empower you to choose between these two powerful forces.
Ọgbọ́n kò lè fún yín ní á fún yín ní agbára láti yàn nínú ohun méjì yìí.
But it can enlighten your eyes.
Ó lè tún ojú yín ṣe.
Just like Moses said, "I set between you life and death."
Bí Mósè ṣe wí, Mo dúró sí mo
To have a life, get what? Understanding.
Nínú ohun tí ẹ ní láyé ẹ ṣáà ní òye.
I want to. Oh, thank you, Holy Spirit.
Ẹ̀mí mímọ́, ẹ ṣé.
I put down Really is really about facts. Wisdom is the ability to design and judge.
Ọgbọ́n òun ni agbára láti mọ ohun tó tọ́, ohun tó yẹ àti láti ṣe ìdájọ́ rẹ̀ pẹ̀lú.
What are the imparting wisdom? Can you let me tell you about never in your life doubt God.
Nígbàkúgbà láyé yín ẹ má ṣe
If you are there, can I hear you shout out there? Verse 28 and 29. If then God so clothed the grass which is today in the field, and tomorrow is cast into the oven, how much more will he clothe you, O ye of little faith? And seek not ye what ye shall what eat, or what ye shall what?